Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy.
Ló ti dọmọ ìlú òyìnbó pátápátá. Òun wọ́n sì lè gbàwé lọ́wọ́ òun o, tóun ò bá ṣọ́ra o, wọ́n sì lè gbà wọ́n lè gbàwé kankan, wọ́n lè gbà á, máa ní gbogbo ẹ̀tọ́ ni wọ́n lè gbà á. Tèmi ni pé kí n tá máa rówó gbà, kí gbogbo nǹkan máa dáa, kí n rówó gbà. Nígbà tó ọmọ ẹ dẹ̀ pàdé ọmọ ọ̀rẹ́ mi yìí ló ṣe kí ni nǹkan jì wá òkè fún díẹ̀, torí ọmọ ẹ̀ ò lógo, kò ní ràwọ̀, ó bá jálajàla báyìí ni, kò níṣẹ́, kò ní nǹkan kan. Odù ló máa ń ṣe kákàkiri, máa jalè, máa wọ́ fóònù, máa wọ́ kékeré ló ọmọ yìí ń ṣe ní ọmọ ìyá yìí ń ṣe ní London. Mu sìgá, mọtí, máa wà láàrin èrò, máa pariwo, ó tán ló ń ṣe pẹ̀lú high blood pressure, pẹ̀lú high blood pressure tí ọmọ Islamiyat ní yìí. Àwọn ẹbí rádaràdà, ẹbí òṣì. 10 days la ṣì ń lọ Islamiyat àgbọ̀wọ́n ẹ ló bá fi bí sán fọ́mọbìnrin yìí. Bàbá tó ti promise heaven and earth fọ́mọbìnrin yìí pé à má fi ẹ́ ṣọmọ tó bá ṣèwé fọ́mọ mi, bàbá náà ti yẹ́yìn padà pé ẹ òun ò fẹ́ dá sí i mọ́. Bàbá yẹn tiẹ̀ sì hùwà tó dáa, tó rọ ọ̀rẹ́ yẹn sọ fún mi, ọ̀rẹ́ mi sọ fún mi, ó sì hùwà tó dáa. Ṣùgbọ́n ìyá yìí gangan nìkà. Tábà téèyàn bá ṣe tó bá dẹjẹ́ ká sọ ọ́. Bàbá yẹn sì ń sọ pé ìwà tó ń wù yìí ò dáa o, ìwà àfibiṣólóore lẹ́ ń wù yìí o níwájú Ọlọ́run àtèèyàn. Bàbá yẹn, bàbá ṣó ti yé yín? Nítorí bàbá yẹn darí mi ṣe gbé fọ́tò bàbá yẹn wá pé ìwà àfibiṣólóore lẹ́ ń wù yìí o, ẹ má borúkọ ìdílé mi jẹ́ o, pé èèyàn kì í ṣoore tàbùà tàbùà báyìí fún yàn kó fọ́ọ̀mù ẹ níwèé. Islamiyati tó ẹnu lẹ́nu gbọ̀ngbọ̀n yìí pé tó wá ń sọ pé kán fi àìdá sán fún, kí lọmọ yìí ṣe fún ẹ? Ọmọ yìí á fowó ránṣẹ́ sí ẹ, á faṣọ ránṣẹ́ sí ẹ, á fi báàgì ránṣẹ́ sí, ló tún fẹ́ ìwọ ọmọbìnrin yìí pé kò dá tó ní kán fi bí sọ nǹkan mi, nǹkan wọn ò gbà, kọ́kọ́ ò ní gbà, kò ṣàǹtà ẹ̀mí burúkú yẹn ṣà ń bà lóhun. Ṣẹ́wárọ́ lórí burúkú ìyá òṣì, ìyáálé ẹ̀ lábẹ́òkúta ń ṣàìsàn o, òun ló ń fi àìsàn ṣe ìyáálé ẹ̀ lábẹ́òkúta o. Ó gbọ́kọ lọ́kọ náà ní olólórí burúkú yìí. Obìnrin yẹn wà between point of pé ikú kọ́lọ̀ ń bá wa fún ìyá yẹn lẹ́mìí gígùn, kó má kúkú òjijì, torí wọ́n ní ìyá tó wà lábẹ́òkúta, wọ́n ní ìyá yẹn dáa, wọ́n ní kò dàbò lórí burúkú yìí. Gbogbo àwọn ọmọ tí ìyá tó wà lábẹ́òkúta yẹn bí, gbogbo wọn ló ṣoríire. Èyí tó wà nílùú òyìnbó ń bí iná tó jọkùnrin, gbogbo wọn tó ń fẹ́ yàwó, tó ń gbàwé lọ́wọ́ ìyàwó, kò séyìí tó fi bí sán fún ìyàwó wọn. Ìmíì ti wà pẹ̀lú ìyàwó wọn tipẹ́tipẹ́tipẹ́, wọn ò fi bí sán fún ìyàwó wọn, wọ́n dúró ti ìyàwó wọn. Yẹn ọmọ ìyálé, gbogbo àwọn ọmọ ìyálé wọ́n wá láti beautiful womb. Àwọn ọmọ ìyálé yẹn da. Ṣe rí ọmọ eléyìí, Islamiyat, second wife tó gbọ́kọ lọ́kọ yìí, ọmọ ẹ̀, ọmọ mẹ́ta ló bí. Ìkan lèyí tó fi bí sán fún ìyàwó tó fún níwèé. Ìkejì wà Nàìjíríà, ó rí paruparu bíi wèrè báyìí ni wọ́n jọ ń dìtẹ̀ náà ni lórí ìyàwó yẹn ni ìyá yìí náà kó sínú ẹ̀. Ó rí rùmùrùmù báyìí bí ìgò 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 ìgò, kò ju bí ìgò pẹ̀kíní báyìí lọ, ìgò magi lọ báyìí lọ́jọ́ ń di ọ̀tẹ̀ tí ọmọ yìí ò dẹ̀ lè sọ pé màmá, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, kò dáa, ẹ má jẹ́ á ṣe bẹ́ẹ̀, kò dáa. Ọmọ yìí náà lè bá wọn wí. Gbogbo àwọn ọmọ ìyálé ló dá ló yàn. Nígbà tó fẹ́ pa ọmọ ìyálé ẹ̀ lábẹ́òkúta nígbà kan, ọmọbìnrin tó bí, ìyẹn ọmọ tí Islamiyat bí, ó fò ṣánlẹ̀, ó kú lójú ẹ̀ ni. Ó sin ọmọ ẹ̀ báyìí ni ní ìyá ibi tó ní kàdé, níbi tó ti lọ ń ṣoògùn kà pé òun fẹ́ pọmọ ìyálé, òun fẹ́ òun káàkiri ilé olóògùn kiri lọ́mọ ẹ̀ obìnrin, ó fò ṣánlẹ̀ tó kú báyìí ni. Ó ti gbọ́mọ sin bẹ́ẹ̀ ṣe rí yìí, pẹ̀lú ìkà ọwọ́ ẹ̀ náà ni ló fi gbọ́mọ sin, ló fi dájú. Ó ti sin ọmọ rí. Wọ́n sọ pé ọmọ máa ń sìyàn ni, èmi ò gbọ́ pé kíyàn máa sin ọmọ.
Níbi tó ti ń ṣèkà fún ìyáálé ẹ̀ tó fẹ́ pọmọ ìyáálé ló dà lé lórí, ló fi sin ọmọ ẹ̀ obìnrin tó fi kú mọ́ lọ́wọ́. Ìyáálé ẹ̀ wà lórí àìsàn báyìí. Ọmọbìnrin yìí sọ pé àfi tó bá kú ni ló mórúkọ ẹ̀ kiri nítorí ogún ọkọ wọn, pé ogún yẹn kó dọ́dọ̀ tó jẹ́ tòun. Níyà 65 years, ọdún mélòó náà ló kù láyé tó lórí burúkú ìfẹ́ náà fẹ́ lò, tó ń ba ayé jẹ́, tó ń bọ̀nà jẹ́? Tó bá ń sọ̀rọ̀ báyìí, bí ọ̀rẹ́ mi ṣe sọ, wọ́n ló máa ń sọ̀rọ̀ bí ọmọdé ni, ó máa ń rò kó bí ọmọ 20 lòun. Ìyá tó fẹ́ pàyálẹ̀ lábẹ́òkúta tó fàìsàn ṣe yìí torí ogún ọkọ wọn kó lè wọ gbogbo ẹ̀ máyà yìí, 65 ni o. Ọdún mélòó náà ló fẹ́ lò lóyìnkù tó fẹ́ lò láyé, tó sì ń wá ogún tó fẹ́ gbà, ogún tó fẹ́ gbà kó jẹ́ òun nìkan tó fẹ́ pàyà yẹn? Gbogbo àwọn ọmọ ìyáálé ẹ̀ ló ṣoríire, ló yàn lọ́jọ́ ọmọ dáadáa ni, wọn kì í betray. Àwọn ọmọ tiẹ̀ ló gbọ́ ọmọ burúkú, ọmọ òṣì, àwọn ọmọ àlè tó lọ gbé fún bàbá yẹn. Kò sí èyí tó wà ń lo òyìnbó gan kò jọ bàbá yẹn. Gbọ́, ọmọ àlè ló gbé fún, kò jọ. Ẹ lè sọ pé òun ló bí. Gbogbo àwọn ọmọ ìyálé báyìí ló jọ bàbá yẹn, àwọn ọmọ tiẹ̀ ò jọ bàbá yẹn. Gbogbo àwọn ọmọ tiẹ̀, wọn ò dẹ̀ wọn ò ṣoríire, jákujàku báyìí ni wọn ò ṣoríire. Bí kán mu gbó, kán mu tí kán wà láàrin èrò, kí gbogbo ayé wọn bàjẹ́, bí kán high blood pressure, kán ní diabetics àbí kí lẹ máa ń pè, kán máa lo oògùn. Gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ sọmọ tiẹ̀ ní ẹbí kán mú ẹ kú torí ìka ọwọ́ ẹ̀ ti pọ̀ jù. Gbogbo àwọn ọmọ ìyáálé lọ́n yọ̀ lọ́n ṣoríire. Àwọn tó fún wọn níwèé, wọ́n dúró tì wọ́n, wọ́n jọ ń ṣe ni. Àmọ́ ìyá yìí, ìyá burúkú yìí, òun ni bí fi ń jẹ́ dé bá, òun làìdá fi ń dé bá ìyá burúkú yìí. Ẹ̀yin tèmi, mo máa lọ́sìn, máa tún wá, mo sì tún máa ṣe fídíò lánàá page mi lórí nǹkan mi. Mo kàn fẹ́ káwọn èèyàn gbọ́ sítórì yìí ni ipe ìyá burúkú. Ẹni tó bá fẹ́ pè wọlé lè pè wọlé o. Dáa pé bí èèyàn kan ti pè mí kẹ́ fi gbọ́ sítórì ìyá burúkú yìí, ìyá burúkú, ìyá òṣì tó ń ṣe kí ni, tọ́mọ ẹ gbàwé tí wọ́n ní pé kí ni, tí wọ́n ní kán tó ní kọ́ ọmọ ẹ sá lọ, tí òró bọ́mọ ẹ ṣe máa rì ní ìwé tó ní kó sá. Ah, mo tún ti wá gbàgbé part kan, jẹ́ kí n sọ mọ́rọ̀, mo ti gbàgbé, òun dẹ̀ ló important jù. Ló bá ní kí ọmọ òun, ló bá ní kọ́ ọmọ parọ́ mọ́yàwó kó fẹ́ pa òun. Ìyẹn mo tiẹ̀ wá gbàgbé, yẹn dẹ̀ ló important jù. Ló bá ní kíyàwó, ló bá ní kọ́kọ́, ló bá parọ́, ló pa irọ́, ló ní kọ́mọ òun parọ́ mọ́yàwó kíyàwó lè lọ sẹ́wọ̀n. Ó ní kọ́mọ òun máa sọ fáwọn èèyàn pé ó fẹ́ pa òun. Nígbà tí mo wá gbọ́rọ̀ yẹn, mo ní ó fẹ́ pa ẹ́, pé wọ́n ní ọkọ, pé ọkọ ń sọ pé òun fẹ́ pààyàn, pé nílùú òyìnbó, ta ló report fún? Ọlọ́pàá wo ló report fún? Ta ni? Evidence wo ló ní? Ìyá yẹn ló sọ bẹ́ẹ̀ fún kó máa sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn pé ó fẹ́ pa òun ni. Ju gbogbo ẹ̀ lọ, ẹ̀yin tèmi, oore ṣòro ṣe. Ìwọ tó bá jóbìnrin, mọ ẹni tó fẹ́ fún níwèé ẹ, má fọkùnrin níwèé ẹ, má jẹ́ kọkùnrin rí ìwé ẹ rárá. Tó bá ti gbà á, ó máa sọ̀rọ̀ ẹ̀dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan mọ́ láyé. Ṣe wá ríru ẹni tí kinní ìṣẹ̀lẹ̀ sí, ìdájọ́ ti wà lára ẹ̀ tẹ́lẹ̀. Ṣẹ́ni tó ti ń lo oògùn high blood pressure, ẹjọ́ ìdájọ́ wo nìyẹn tún wá ń wá? Ọmọ ẹ̀ ń lo oògùn high blood pressure, ẹjọ́ kí wá. Mo wá sọ fún ọ̀rẹ́ mi, mo ní ariwo wo ló ń pa? Ẹni tó jẹ́ pé Tèmítáyọ̀ Adébánjọ yìí tó fi gbàwé, tó fi ń process Nigerian passport lọ́wọ́lọ́wọ́ báyìí, tó fẹ́ lọ sí Nàìjíríà ní December yìí, Tèmítáyọ̀ Adébánjọ tó fi gbàwé yìí, tó yẹ pé ó ń lo oògùn oògùn amlodipine àbí kí ló ń pè é, oògùn high blood pressure, pé karma ti hit wọn already, karma ti hit wọn already. Èèyàn tó ti high blood pressure, ọmọ ọdún mélòó ni tó ti high blood pressure láti kékeré? Karma ti hit wọn, má worry.
Ló ń sọ ní ọmọ lọmọ ní ọmọ ẹ̀ ń sọ òun fẹ́ lọ ra mọ́tò, òun fẹ́ lọ máa ṣakọ́ǹsì fáwọn ọ̀rẹ́ òun, àwọn boys táwọn jọ ń rìn. Òun fẹ́ kọ́ mọ̀ wípé òun náà ti gbàwé, òun fẹ́ mú kọ́ mọ̀ wípé òun náà ti di big boy níwèé tí ìyàwó fún ni o. Òun fẹ́ ṣe, òun fẹ́ ṣàkárà gbogbo àwọn ọ̀rẹ́ òun táwọn jọ máa ń jókòó. Òun fẹ́ lọ ra mọ́tò, òun fẹ́ lọ bẹ̀rẹ̀ sí ní kọ́ driving, òun fẹ́ jojo jẹ́ kó mọ̀ wípé òun náà ti arrive, àwọn jọ máa tá tán nílùú táwọn wà yìí ni òun ti ṣoríire. Òun náà máa lọ ra, òun máa lọ ra mọ́tò, òun máa fi ṣe pé kínní lọmọ ẹ̀ ojú òrọ̀ lárí yìí, Tèmítáyọ̀ Adébánjọ yìí tó ń lo oògùn high blood pressure yìí. Mo ní à kí ló ń darẹ̀ láàmú fún 28 10 gm 10 mg tablet, one to be taken each day. Avoid eating grapefruit and chewing grapefruit juice. Wọ́n ní kó avoid kó máa jẹ grapefruit. Ṣẹ́ni táyé ẹ̀ ti bàjẹ́, ṣẹ́ni tó ti high blood pressure lára, ṣẹ́ni tọ́lọ́run ti wọ nǹkan mọ́ lórí, tó ti gbẹ́ sàárè ọmọ ẹ̀ sílẹ̀, ṣé yẹn ni ẹ tún fẹ́ máa sọ̀rọ̀? Ẹ̀yin tèmi, Ọlọ́run má jẹ́ ká ṣoore ṣe. Ọlọ́run ò ní jẹ́ ká ṣe kí ni ká ṣoore ṣe. Nígbà tó dẹ̀ ti wá tẹ bá tiẹ̀ wá lẹ́fẹ́ ẹ fẹ́ oní kí ọmọ yẹn sá lọ, èwo wá tún ni pé èwo wá tún wá ní wípé ńgbà tó ní kọ́ ọmọ sálọ, wá tún ní pé kó wá tún parọ́ mọ́ ọmọ pé ọmọ fẹ́ pa ẹ́, pé ìyàwó fẹ́ pa á, ìyàwó tí ò pa kó tó tí nígbà tí ò tí ì gbàwé. Ṣe rí i pé ìdílé burúkú nídìílé àwọn Ahmed yìí? Ṣe rí i pé ìdílé burúkú, ìdílé òṣì nídìílé àwọn Nureni Sule Ahmed Islamiyat yìí? Ṣe rí i pé ọlọ́yàn ṣíṣàn ìyá òṣì yìí? Ṣe rọyàn ẹ̀ ọyàn ṣíṣàn olórí burúkú yìí, ọlọ́yàn ṣíṣàn ó ń dókó kiri ní lólòfò yìí, olòṣì. Nǹkan tójú betrayal máa ń rí náà rèé. Ẹ àwọn èèyàn á dúró tì yín, wọ́n á ṣe dáadáa pẹ̀lú yín, ẹ betray wọn, ẹ ṣèkà fún wọn, ẹ ṣàìdá fún wọn, ẹ wá ní kó má bínú. Ẹ wo lórí burúkú ọlọ́yàn ṣíṣàn yìí, ẹ wò ó ti dókó kiri ní gbogbo ìgbà kékeré ẹ̀, okó ló máa ń dó kiri lólórí burúkú olòṣì yìí, ìyá òfò yìí. Ó ti ṣe ṣìnà kiri, wọ́n ti gbé òbú ẹ̀ gbóná, gbogbo òbú ẹ̀ máa ń ṣe ṣọ̀kọ̀ṣọ̀kọ̀ ní lólòfò yìí tó ń ṣèkà, tó ń ṣaburú yìí. Ọyàn ṣíṣàn yìí náà ní nǹkan, gbogbo ọyàn ti dà sílẹ̀ pátá yàmàyàmá ṣó lórí burúkú yìí. Ẹ̀yin tèmi, Ọlọ́run má jẹ́ ká ṣoore ṣe. Tó bá tiẹ̀ wá fẹ́ ṣe pé kínní, èwo tún wà ní kẹ́ wá máa parọ́ pé kó wá kọ́ ọmọ ẹ pé kó sọ pé ìyàwó fẹ́ pa òun. Kò pa á nígbà tí ó ìgbàwé. Ìgbà tó gbàwé tán níyàwó fẹ́ pa á látọyọ ọdún bí ọdún 5 tán ti jọ wà. Ìkànnìwọ ìyá yìí, àbájọ tó mú ẹ tó forúkọ Ìtèmítáyọ̀ Adébánjọ yìí gbàrà, àbájọ tó high blood pressure wọ́ọ̀rì ẹ̀ ló wá dalé wọn rú, ló da ọ̀nà wọn rú, ló wá rò pé bóyá òun máa gbádùn ìgbéyàwó tòun, ọkọ ọlọ́kọ tó gbà. Islamiyat tí ò lè gbádùn ilé ẹ mọ́ látẹ̀ní lọ, ò ní gbádùn ilé ẹ mọ́ bó ṣe dalé onílé rú. Islamiyat Títílayọ̀, ò ní gbádùn ilé ẹ mọ́, ilé ẹ náà máa dàrú ni, ọ̀dẹ̀dẹ̀ máa dàrú. Ò ní jẹ́ wọn mọ́, ò ní jèrè ọmọ, nítorí pé ńgbà tó ọmọbìnrin yìí tó se oúnjẹ sílẹ̀ ló ní kó má jẹ́, ìwọ náà ò ní jẹ́ wọn mọ́. Islamiyat Títílayọ̀ Ahmed, ò ní jèrè, ò ní jẹun ọmọ láṣẹ Èdùmàrè àṣẹ́gun, nítorí pé ìyàwó ló ṣiṣẹ́ sílẹ̀. Ó dẹ̀ ń fún ọmọ yẹn lámọ̀ràn burúkú. Ọmọ yẹn sì lẹ́mìí Ọlọ́run nínú pé mọ́mí, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Nígbà tí mo gbàwé tí mi ò sọ fún fóṣù 3, ẹ̀dẹ̀ tún ní kí n tún máa sọ pé ó fẹ́ pa mí, pé kò bẹ́ẹ̀ tí ẹ bá ní kí n sọ bẹ́ẹ̀ ṣá, gbogbo ẹ̀ là ń gbọ́. Kò pa mí o, bẹ̀tẹ̀ yín lẹ́ní kí n máa sọ bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ worú àwọn ìdílé burúkú báyìí, ẹ worú àwọn ìdílé tí ò mọ̀re. Bàbá náà, wọ́n ti fi nǹkan ra wọn lórí.
Bàbá tiẹ̀ ń support ìyàwó tẹ́lẹ̀ ni bàbá lẹ́tà náà bá bẹ̀rẹ̀ sí ní ṣàbòsí. Bàbá ò lè sòtítọ́ mọ́. Bàbá yẹn dẹ̀ dáa, torí èmi ò ń parọ́ mọ́yàn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ṣe sọ. Ẹ̀wọ̀n àwọn ìdílé olórí burúkú tí wọ́n ń lo oògùn high blood pressure, táyé wọ́n ti bàjẹ́. Tẹ bá rí tẹ̀sí bíù lọ́rùn ìyá yìí, ẹ̀ rò pé yàn gidi ẹ̀ ní mọ̀ pé olórí burúkú ni. Ṣọlọ́run ò ti ba ayé ẹ̀ jẹ́? Aláwù ti ba ayé ẹ̀ jẹ́ ńgbà tó mú ẹ̀ pẹ̀lú gbogbo ìwé tó ti gbà, 2.5 years tó sì máa gbà fọ́dún 10 tó máa máa renew, renew, renew. Ṣèbí hypertension náà lọmọ ẹ̀ fi ń lò ó. Ẹ̀yin tèmi, ṣé ọmọ ẹ̀ ò ti máa jèrè? Mo wá sọ fọ́mọbìnrin, mo ní máa wò ó ń tiẹ̀ nǹkan wọ́n ti bá ká nǹkan wọ́n ti kàmá tí ń yìí tí wọ́n ṣẹ́ni tó jẹ́ pé ọmọ yẹn gan oògùn ẹ̀ kì í lò déédéé. Á ní kò sí ohun tó ṣe òun. Ìyàwó á ní, gẹ́gẹ́ bóyá ṣe sọ fún mi, á ní lóògùn ẹ̀, á ní kò sí nǹkan tó ṣe òun o, òun wà òkè ṣọmọ ṣọmọ mọ́ wà pa mọ́ wà pa mọ́ wà pa mọ́ wà pa. Ìyá yìí ò ń béèrè lọ́wọ́ ẹ pé ṣó máa ń lògùn ẹ, ṣó ń lògùn ẹ? Kò ní béèrè, àfi kó béèrè owó lọ́wọ́ ẹ̀, àfi kó máa rojọ́ ìyàwó ẹ̀ láì dáa, kó pè sí, kó máa béèrè ọ̀rọ̀ ìyàwó ẹ̀. Ṣé o bá ìyàwó ẹ̀ sùn lẹ́nìí? Ṣé ẹ dóra yín? Kí lẹ jẹ? Kí lẹ mú? Olórí burúkú mà ní, olòṣì mà ní. Kàkà kó bẹ́ẹ̀ máa béèrè pé high blood pressure tó ń ṣe ìwọ ọmọ yìí, báwo ni? Ṣó ń lògùn ẹ déédéé? Kó má lọ pa ẹ́, kí nǹkan má ṣe ẹ́. Àwọn òrókù sọmọ o, torí àwo òro bí sí ìyá yìí gangan nìyá burúkú. Ká sòtítọ́ fún yín, ọmọ yẹn sì ń ní mind pé ah, kò dẹ̀ da, ọmọ yìí dẹ̀ ṣe rere fún mi ni. Bẹ̀ ìyá yìí gangan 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 ní ìkà. Ìyá yìí gangan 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 lẹ́ni bí. Mi ò ní ṣépè fún ọmọ yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún mi pé ọmọ yẹn sì ń lẹ́rìí ọkàn kéékèèké pé ó dẹ̀ ṣoore fún mi, ó dẹ̀ ṣoore fún mi. Bẹ̀yà yẹn ní à oore kí ni? Wo oore wo ló ń ṣe táyé ò ṣe rí? Kò kí ni oore tó ṣe? Nítorí pé ó ti believe yìí pé tóyàn bá ti gba 2.5 years, àbí téèyàn bá ti gba how many years, 2.5 years yẹn náà ló ń gbà fún 10 years, pé ó ti dolówó. Ṣẹ̀mọ̀kárò oko ni wọ́n, àwọn ìyá àjàrà àbúkà, àwọn ìyá elépo, àwọn ìyá onípító yìí ló wá tún wá ní kán ọmọ yìí parọ́ pé ìyàwó fẹ́ pa á. Ṣó wá dà bẹ́ẹ̀? Ṣebí tó bá tiẹ̀ wá gbàwé lọ́wọ́ ọmọ lọ́mọ, ṣebí wọ́n á dẹ̀ máa lọ, ṣebí wọ́n á máa ṣe kí ni, wọ́n á máa lọ. Ṣebí wọn wá tún ní wá parọ́ mọ́ ìyàwó. Ìyẹn ni mo wá fi wá bọ́ta nígbà tó wá tún wá ń parọ́ mọ́ ìyàwó. Èèyàn tó bá lọ́pọlọ yẹ kó béèrè lọ́wọ́ yín wípé ẹ wá náà o, ẹjọ́ tẹ́ ẹ rò fún mi yìí o, ìgbà tó ò tí ì gbàwé, ọmọ yìí ò máa pa ẹ̀. Ó ṣe wá jẹ́ pé ńgbà tó gbàwé tán, ìwé ìgan tí kò tí ì pọ́dún kan lọ́mọ yìí ti fẹ́ sáré pa ẹ́. Oṣù 3 tó lò nínú ìwé yẹn gan, ẹni ìyàwó tó fún ẹ níwèé gan ò mọ̀ bó o ti gbàwé, tí ìyá ẹni kò háìdí ẹ̀ tẹ́ fi bí sán ìdílé bí tẹ́ fi sán fún. Báwo ló ṣe wá fẹ́ sáré pa ẹ́ lẹ́nu sínsìn tó wá gbàwé? Èèyàn tó bá ní ọpọlọ sọ wípé aláìmoore ni yín. Tẹ́ fẹ́ gbọ́ mi, ẹ jẹ́ ká sòtítọ́, ẹ̀ moore kò dáa. Ọmọ tó ti wà pẹ̀lú ọmọ yín fọ́dún 5 tí ò pa á, ó ṣe wá jẹ́ pé sìn tó gbàwé tán ló wá fẹ́ pa ọmọ yín? Ah, ṣùbùhánà láì ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tó bá yá, àwọn tó bá máa ń betray èèyàn, tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí wọn, tíyà tọ́lọ́run bá ń fìyà ń jẹ wọ́n, ẹ̀ ní mọ̀ bí tíyà yẹn ti wá, ẹ̀ ní mọ̀ pé ẹ̀jẹ̀ kéèyàn máa betray nǹkan burúkú ni. Ẹlòmíì ètí pé kán betray òun, kẹ́ni yẹn nice kó da nílé ayé, tó bá ti betray ẹ̀, àgàgà tó bá promise ẹ̀ tó betray ẹ̀, kò easy fún láti ní kó ah pé ah ah ẹ betray òun. Ìyàwó yẹn ló wá ń sọ fún mi pé ah, pé nǹkan tó dùn òun jù ní pé ìyá yẹn wá ń sọ fọ́mọ pé kó máa parọ́ fáwọn èèyàn pé òun fẹ́ pa á.
Nílùú òyìnbó, ṣé wọ́n máa ń pààyàn bẹ́ẹ̀ yẹn nílùú òyìnbó ni? Wọ́n ò ní autopsy, wọn ò ní ṣe. Níbo evidence dà pé àwọn tó ń sọ̀rọ̀ yìí fún pé òun fẹ́ pa wọn ṣe béèrè pé evidence wá? Ó ṣe jẹ́ pé ńgbà tó fún ẹ ní ìwé ló fẹ́ pa ẹ́ látọdún 5 kò pa ẹ́. Ìwé tó fún ẹ gan oṣù 3, ọmọ yìí ò mọ̀ pé o ti gbàwé ẹ dọ́ọ̀jì ẹ̀ ni. Láàárín oṣù 2 tó fi mọ̀ yín náà ló wá sáré fẹ́ pa ẹ́. Aláìmoore ẹ̀dá ni yín, ẹ jẹ́ ká sòtítọ́. Ẹ̀wọ̀n ọmọ tó bá jó lóòótọ́ máa sọ bẹ́ẹ̀. Aláìmoore ni yín. Ọmọ tí ò kú tó ní high blood pressure, tọmọ yìí dẹ̀ ń bá yín tọ́jú ẹ̀, tó ní diabetics, tọmọ yìí bá yín tọ́jú ẹ̀, tó ní nǹkan míì tó ń ṣe lára, tọmọ yìí bá yín tọ́jú ẹ̀. Ìyá òṣì yóò ní béèrè pé báwo ni ẹ̀ tí ọmọ òun bó ṣe máa gbowó lọ́wọ́ ẹ̀ nìkan ló wà áfítà ìyẹn ò tiẹ̀ kan èmi. Kò ní béèrè pé báwo ni ṣé o lògùn, báwo ni, báwo ni ṣé òun wà pa, báwo ni, báwo ni, báwo ló dẹ̀ ṣe máa wá rì níhùn. Má wọ́ọ̀rì, ó gbẹ́gbẹ́ máa di ṣíṣe ti di lọ́mọ ìlú òyìnbó, ó ti tán náà nìyẹn, wàá dẹ̀ tún wẹ́lòmíì, ó ti dọmọ ìlú òyìnbó nìyẹn, ó ti tán. Ìyá yóò mọ̀ pé wọ́n máa ń refuse èèyàn. Kò mọ̀ pé nígbà míì tó bá gbèwé wọlé, tó bá lóba confidence, nígbà míì wọ́n lè refuse ẹ̀, kí wọ́n má ṣe kí ni, kí wọ́n má gbà wọlé, because o ti lóba confidence kí wọ́n á rì ní ìfún mi, á rì ní ìfún mi. Àìmọye àwọn tá gbọ́ tán ní wọn rì ní òfun níta nígboro ń sìn. Thank you jàre. Èèyàn kan ní the Lord will fight for the wife. Ìkà tán ṣàṣe yìí ni mo ní kí n fi hàn fẹ́yìn èèyàn. Ẹ bá wa gbọ́ lé love and like, ẹ bá wa share. Máa tún wá lọ́la náà bẹ́ẹ̀, mo sì tún máa wá sọ́dá page mi, mo máa sọ nǹkan míì náà later. Ẹ wo ìkà Islamiyati tó ń gbé ní Gàndò Akẹ̀sán títí olórí ibú gbọkọgbọkọ olòṣì ọlọ́yàn ṣíṣàn. Ó ẹ wo bó ṣe tẹ́wọ́, ẹ wo ọwọ́ ẹ̀ bó ṣe rí, olórí burúkú. Tẹ̀síbíù tó gbé sọ́rùn, ẹ rò pé kínní ni ìkìkìkà. Ẹlòmíà lòun lọ Mẹ́kà, òun lọ kínní kan, tourist lásán, wọ́n lọ visit ní ibi inú wọn, ibi ìkà ni. Irú wọ ìyá Islamiyat Títílayọ̀ Ahmed, ò ní jẹ́ wọn ọmọ, ò lè jèrè ọmọ nítorí ohun tó ṣe fẹ́yàn mi. Ó ìgbà tó bá yẹ kó jẹ́wọ́ ọmọ, kó jèrè ọmọ, Ọlọ́run ó máa dààmú ẹ lẹ́nu ni, nítorí pé o ti ṣèkà fẹ́dá tí ò ṣẹ́. Ó ti wùwà ìmoore, ìdílé yín ti wùwà ìmoore fẹ́ni tó ṣoore fún yín, tó gbà yín nígbà tọmọ yín jalè nílùú òyìnbó, tí wọ́n gbé, táwọn ọlọ́pàá gbé, tí wọ́n lọ tì í mọ́lé, tó tẹ wá ní kíyàwó dúró, tíyàwó dẹ̀ dúró. Nígbà tó ń mú, báwo ló ṣe fẹ́ mọ́lé lọ́ọ̀yà? Ìyàwó ló kówó sílẹ̀ lọ fún lọ́ọ̀yà pé kó má deport ẹ̀, ló lọ sí file fún, ló kó gbogbo proof of everything tán ní ìdí pálí. Ìyàwó gbé pálí ẹ̀ sílẹ̀, gbogbo everything ló gbé sílẹ̀. Nígbà tó wá dé láti detention, wọ́n tún gbowó lọ́wọ́ ìyàwó pé in case tó bá sá lọ. Ìyàwó tún ló fọwọ́ orí ọwọ́ gbá gbogbo ẹ̀, àìmọye millions tó ti fọwọ́ gbá. Wọ́n tún gba account ìyàwó pé in case tó bá sá lọ, iye báyìí ló máa yọ o. Ọmọdé ìyá òṣì yìí ní má jẹ́ kó mọ̀ ọ́, tó bá ti bá mọ́ ẹ lọlé lọ́ọ̀yà lẹ́ẹ̀kan báyìí, kó máa gbẹ̀yìn máa lọ ní o, má lè jẹ́ kó mọ̀ mọ́ o. Ẹ̀rí pé lórí ibú ni ìyá yìí. Àwọn ìdílé kan wà, tó bá wà nílùú òyìnbó, má ṣoore fún wọn. Tó bá ti fẹ́ mọ̀yàn, máa béèrè pé ṣé second wife ni màmá ẹ̀, ṣé third wife ni màmá ẹ̀. Tó bá ti jẹ́ second wife, third wife, sá má fẹ́ ọmọ wọn. Wọ́n máa ń ní ìkà. Àwọn ọmọ first wife máa ń da. Ṣe rí èèyàn tó bá ti ní manipulation tó láti gba ọkọ ọlọ́kọ láti lè fi di second wife, wọn kì í da, wọ́n máa ń ta tán ni. Wọ́n máa yálé olóògùn, yálé aláàfáà káàkiri. Ọkọ mi kó lè dúró, kó lè má fẹ́ràn yálé, kó lè fẹ́ràn òun, torí wọ́n gbọ́kọ ni.
Wọn kì í da kán darúgbó, kán rí kùjẹ́kùjẹ́. Ìwà pé wọ́n gbọ́kọ wọn ní manipulation, ètekéte tí wọ́n ń lò nílé olórogún yẹn ni wọ́n fi máa báyàwó yẹn dí ìdọ̀la. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, manipulation yẹn tó ń fi gbọ́kọ ọlọ́kọ tí wọ́n da ọ̀dà sí lórí yẹn, ó sì máa wà nínú wọn, wọ́n sì máa evil. Kán darúgbó, evil kìíní yẹn sì máa wà lára wọn, ìwà ìkà yẹn máa wà lára wọn. Ọmọ ìyálé máa sì máa ń da tí ò gbọ́kọ lọ́kọ tó bẹ̀rẹ̀ pẹ̀lú ọkọ. Wọ́n máa ń ṣe, wọ́n máa ń good because kì í ṣe pé bóyá òun lọ ń ṣoògùn láti gbọ́kọ lọ́kọ. Àwọn tó bá ti jẹ́ second, third wife, fourth wife yẹn, tó jẹ́ pé wọ́n ń struggle láti ní káwọn gbọ́kọ lọ́kọ, káwọn lè ṣáà débì kan, káwọn ṣáà gbọ́kọ lọ́kọ, káwọn gbọ́kọ lọ́kọ. Ẹ wo títí yìí sí Islamia ẹlẹ́nu gidigidi, ṣèbó gbọ́kọ lọ́kọ ni. Ṣé ìwà yẹn lè fi sílẹ̀? Ìwà burúkú yẹn ò lè fi sílẹ̀. Ó gbọ́kọ ìyá bẹ́ẹ̀ kúta ní ìyá yẹn ń ṣàìsàn, ó fẹ́ pa báyìí ni torí ogún. Bàbá Mescos Ahmed lábẹ́òkúta, ìyá olórí burúkú Islamiyat gan ọdọ Akẹ̀sán ló ń gbé lórí burúkú yìí ó ṣì. Ó tí ẹ ń ṣe ìyá Islamiyat lórúkọ olófo ni ẹ. Ìwọ játijàti, ìwọ rédèrèdè tó rọ́kọ fẹ́, tó ṣẹ̀ lọ́ ń gbọ́kọ lọ́kọ. Ibi tó ti ń jà káàkiri náà sí ọkọ ọlọ́kọ náà lọmọ kú, ọmọbìnrin kú mọ́ lórí, ló ń sin ọmọ. Ibi tó ti fẹ́ pa ọmọ ìyálé ẹ̀ lọmọ ẹ̀ obìnrin fòṣánlẹ̀ ló kú. Tó yẹ kó jẹ́ pé wọ́n máa sin ni, òun ń sin ọmọ ni. Islamiyat ń sin àwọn ọmọ ni lólórí burúkú ẹ̀ yìí. Òun ló fi yàkà, ó ń sin ọmọ ni, ọmọ òsín, òun ń gbẹ́ kòtò, ó ń sin ọmọ lólórí burúkú òṣì. Gbogbo àwọn ọmọ ìyálé kò sí èyí tó kú nú wọn. Kọ́lọ́n bá wa fún ìyá yẹn lálàáfíà, kó bá wa fún lẹ́mìí gígùn. Ó ti ń lọ ń ṣe oríṣiríṣi báyìí kí ìyá yẹn ṣe kí ni, kí ìyá yẹn lè kú. Ló bá tún parọ́ lórí burúkú, ló bá lòun lọlé aláàfáà kan. Kí n tiẹ̀ tún sọ yẹn kí n tó tún máa lọ pé wọ́n náà sọ wípé ìyàwó ẹ ló fẹ́ máa ṣe ẹ́ o. Nìyẹn bá ní láàrin ọjọ́ wo sí ọjọ́ wo ló tún ń ṣòun, ṣẹ́ni tí ò kì í ṣoògùn. Ìyá yẹn ṣàbẹ̀rẹ̀ sí ní da gbogbo inú ilé wọn rú, ló ń da gbogbo ẹ̀rú, ló ń dàrú pé ẹni tó ń òun òróògùn lọ́wọ́ ẹ̀rí kò ṣògùn rí, kò lọlé olóògùn, kò lọlé aláàfáà rí, rí nǹkan kan lọ́wọ́ ẹ̀rí, kò fi nǹkan kan wẹ̀ rí, kì í rí nǹkan kan rí láwọ́ ẹ̀. Báwo ló ṣe tún wá fẹ́ ṣòun? Islamiyat ò lè jẹun ọmọ, ò lè ṣe kí ni, ò lè jẹun ọmọ láyé. Bó kù díẹ̀ ó máa kan mọ́ ẹ lẹ́nu ni, ò ní jẹ́. Ó kúkú ti ń sin ọmọ, ọmọ ò sin ẹ́. O fẹ́ pa àwọn ọmọ ìyálé ẹ, o fẹ́ pa ìyálé ẹ torí ogún. Ọkọ ẹ ò dẹ̀ lè bá ẹ sọ̀rọ̀ níwo lórí burúkú ọlọ́yàn ṣíṣàn yìí. O ti gbá bọ́lé bàbá oníbàbá Núrẹ́nù Alhaji Ameskos Ahmed, o ti gbá bọ́lé wọn lórí. Tó bá ní kó jókòó, tó ń bá ẹ wí, ó ń bá ẹ wí lórí ọ̀rọ̀ yìí, ò gbọ́, ò gbọ́, tinú ẹ ló ṣe. Ṣe bó ń bí bàbá yẹn ń bá ẹ wí, onínú ò lè gbọ́ o, ò lè gbọ́ o, ò gbọ́ o, torí o ti gbé gbálé wọn lórí, o ti gbé nǹkan lé wọn lórí, àwọn ogun ò lè control ẹbí mọ́. Ìwọ náà ló kó wọn síta bí ọmọjọ́ 8, nítorí ọ̀rẹ́ mi sọ pé wọ́n ní wọ́n fẹ́ bá wọn parí ẹ̀, pé kọ́rọ̀ yìí má dé social media. Wọ́n ní ìyá yìí lòun ò ní gbà o, ò dẹ̀ nígbà tó máa fi kúkú òjijì náà ni. Wọ́n lọ́mọ yìí try títí títí, ó sá káàkiri pé káwọn ṣáà parí ẹ̀ sẹ́ẹ̀. Ìyẹn pàdí mi yẹn tó fún mi story yìí, káwọn tó ṣẹlẹ̀ sí, káwọn parí ẹ̀, pé òun ṣáà ń sá kiri pé òun ò fẹ́ kọ́rọ̀ yìí di kínní ẹ̀jẹ̀ akọ́nìyá yìí ní náírà o, àwùsùbí láì, òun ò parí ẹ̀, òun ò ṣẹ̀yìn, kí ló dé? Sójú ọ̀rọ̀ yìí lọ ni làwọn èèyàn bá ní à fìyà yìí sílẹ̀ pé nítorí pé ọmọ ẹ ti gbàwé ọdún 2 yẹn ló ń rò pé bóyá ó ti di billionaire ni, pé akúṣẹ̀ nìkan filẹ̀, pé ohun tó ń rò nìyẹn.
Ọmọbìnrin tí yẹn bá máa fẹ́ sìn, ó lè jẹ́ pé èṣù tó máa gbẹ́, tó máa gbẹ̀san lọ́lọ́run máa taare sí i, tí ò ní fi ọmọ ẹ̀ Tèmítáyọ̀ Adébánjọ, tí ò ní fi lọ́kàn balẹ̀. Ó lè jóun lọ́lọ́run máa wá taare sí i, tó jẹ́ pé kó máa wá dì í lọ́wọ́ mú gan, tí ò ní jẹ́ kó jẹun ọmọ. Ṣebí yẹn tiẹ̀ ṣe máa ń send owó, send nǹkan fún wọn, ó ń ṣe dáadáa sí wọn, ó tọ́jú wọn. Gbogbo ọmọ tí bọ̀bọ́ yẹn bí sí Nàìjíríà, á ka oògùn, á tọ́jú wọn, á béèrè wọn, ó fẹ́ràn wọn. Ṣebí ńgbà tọ́lọ́run bá fẹ́ gbẹ̀san, ìbọn Ọlọ́run lè wá lè taari obìnrin burúkú tó máa gbẹ̀san. Mo sọ, Ọlọ́run lè taari ẹ̀ sí i. Á kọ́kọ́ ṣe dáadáa tó bá dé fún bí ọdún kan, ńgbò bá yá yá wá bá gáàsì, ìwà bá bẹ̀rẹ̀. Á kọ́kọ́ pretend lọ́nà, nígbò bá yá ní àkálà wọn dẹ̀ mọ́ ní o, ọmọbìnrin yẹn dẹ̀ dáa. Tó bá yá wá láwọn kan wá rojọ́ fún ní social media fáwọn blogger. Wọn ò ṣe ní má wàá rojọ́ nígbà tẹ́ bá betray wọn, nígbà tẹ́ ẹ bá lẹ́mìí Ọlọ́run nínú, tẹ́ bá ń ṣèkà fún wọn, tẹ́ fẹ́ báyé wọn jẹ́. Ìdílé wọn yìí, ìdílé ibi ni, ìdílé ìkà ni. Tó bá rí wọn, kó sá. Tó bá rí ìyá yìí, tó bá ní yíyọ ọkọ, ayé ẹ bàjẹ́, torí ó máa fi ọ̀yàyà báyé ẹ jẹ́, àmọ́ ó máa fi nǹkan gún ẹ báyìí ni, gẹ́gẹ́ bọ́n ṣe sọ. Ẹ wá wo bí ìyá yìí ṣe kó wọn tí tàbí ọmọ ọjọ́ 8 tí wọ́n ti lọ bá ìyá yìí o tó more than five times. Ẹ jẹ́ kó parí ọ̀rọ̀ yìí. Òwú sóbì láàyè, òun ò ní parí ẹ̀, òun àfi kó òun kú lórí ọ̀rọ̀ yẹn ní Islamiyah. Ò dẹ̀ máa kú, ó máa kú, ó máa pa pányá lórí ọ̀rọ̀ yẹn ni, torí okú ti ń sin ọmọ tẹ́lẹ̀, ọmọ ò sin ẹ́, ìwọ ń sin ọmọ ni, àjẹ́ ni ẹ́. Ìwọ máa ń mẹ̀jà àwọn ọmọ tiẹ̀ ni, ó máa ń sin wọn ní orí pé ó tún ti lé ọmọ ẹ níbi tó ti ń ṣoríire. Ẹlẹ́kẹ̀ẹ́ dìndín olórí ibú ìyá. Ṣé bí àkọsílẹ̀ ní pé táwọn ọmọ ẹ bá ti ń ṣoríire, kó fi nǹkan kó fẹsẹ̀ gbọ́n dànù, kó bà á jẹ́? Ṣèbó òun ni ebi ń tẹ́ sọ ní mítìnì ẹ̀, àjẹ́ yín nìyẹn. Tọmọ ẹ bá ti ń ṣoríire, yọ kúrò ń bẹ̀, kó bà á jẹ́ ni o. Ṣe mọ̀ pé a ti gbà kan náà lọ́wọ́ ẹ, eléyìí náà tó fẹ́ ṣoríire, jẹ́ ká gbọ́n dànù o. Ìbárìndín lọmọ náà tí ò bá kí ń ṣàrìndín ni, kò ní rò wípé ah ah, kí ló wá lè tó tó yìí. Wọ́n lọ fẹ́ settle ẹ̀ láti bí ọ̀sẹ̀ kan, ìyá yìí ń gbọ́n rí ni, òun ò ní settle ẹ̀. Kì í ṣe gbogbo èèyàn tó bá ń kírun, tó bá ń lo tẹ̀síbíù, tó ń wọ orí lóníwà o. Ẹlòmíì ò lo tẹ̀síbíù, miniskirt ló ń wọ̀ kiri. Tó bá rí hug ẹ̀, kò sá fẹ́ni tó wọ hijab, tó fi tẹ̀síbíù sọ́rùn. Sá fọ́fọ́ ti fún ẹ̀ka èṣù ni wọ́n, betrayer ni wọ́n, ẹni bí ni wọ́n. Tó bá rí wọn, pa wọ́n kó tó pejò. Àní pààyàn mọ́kàn fi pòwe ni. They are very wicked. Wọn ò da, ẹni bí ni wọ́n. Èèyàn tó wọ miniskirt, tó fọyàn ńlẹ̀, tẹ́ máa máa bu, ó má sì sàn àwọn olórí burúkú yìí lọ. Kò sí bí wọn ṣe bẹ́ẹ̀ tíyàwó ń sá kákàkiri gbogbo àwọn ọ̀dọ́ àgbàlagbà pé mi mo dẹ̀ fẹ́ bẹ̀, ẹ jẹ́ ká parí ẹ. Ok, wọ́n lọ́mọdé àgbà ò kí ń bẹ ọmọdé, ọmọdé ló ń bá àgbà. Ó dẹ̀ ẹ bá mi parí ẹ, ẹ bá rárá o, òun ò gbà. Ọmọ òun ti gbàwé, rárá o, òun ò gbà. Àfìgbà tó gbàwé 2.5 ọmọ ẹ̀ jẹ́, ọmọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ tún máa lọ máa wẹ́ lòmíì. Ìwọ tọ́mọ ẹ bá pàdé ń sìn, yóò bá fi ẹ̀ṣẹ̀ renew ni. Wo ó fẹ́ renew, tó bá dẹ̀ ti renew, the same thing tó ń ṣe fún ẹni àkọ́kọ́ ló máa ṣe fún ẹ. Renew lọmọ yẹn ń wá kiri tó máa renew sí i nígbà tí ìyá yìí ti bà bí kan jẹ́. Ẹ̀rọ tún lọ wẹ́lòmíì náà ní tọ́ bá ti fi ẹ́ renew, wọ́n á wá bẹ̀rù ogun tiẹ̀, wọ́n á purọ́ ọmọ, wọn á lọ fẹ́ pọ̀ ọmọ àwọn. Bọ́n ṣe ń ṣe nínú family wọn nìyẹn. Bàbá wọn yìí dá, èmi ò ní parọ́, ìyá yìí gangan lè ṣù. Ó kàn jẹ́ pé later later, nǹkan tí ibi tí nǹkan tó jẹ́ kí bàbá yẹn bàjẹ́, nígbà tí bàbá yẹn wá bẹ̀rẹ̀ sí ní change attitude sọmọ yẹn, ọmọ yẹn ò fẹ́ wá sórí social media wá tẹ ọ̀rọ̀ yìí, ó fẹ́ parí ẹ̀.
Àmọ́ mistake tí bàbá yẹn wá ṣe ni pé bàbá yẹn promise ọmọ yẹn ní heaven and earth pé òun á jẹ́ bàbá fún tó bá ṣèwé fọ́mọ òun. Bàbá náà wá bẹ̀rẹ̀ sí ní change sí ọmọ yẹn. Òun lọmọ yẹn fi wá decide yìí pé ok, ẹ betray òun ni. Ìbájẹ́ pé bàbá yẹn ṣì ń bọ́mọ yẹn sọ̀rọ̀, ó sì ń bá sọ̀rọ̀, ó sì ń tù ú nínú, ọmọ yẹn ò bá má wá gbé sórí yẹn wá fún mi. Torí gbà kan bàbá yẹn ṣì ń bá òun sọ̀rọ̀, òun bàbá yẹn dẹ̀ dẹ́, òun fẹ́ ṣe bẹ́ẹ̀ fún wọn, bàbá yẹn dẹ̀ dẹ́, òun fẹ́ ṣe bẹ́ẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ nígbà tó yá, ẹ mọ̀ pé èèyàn bá 80 years kó 90 years, ẹ mọ̀ pé ńgbà mi òbò ń gbà mí, ó lè má jẹ́ kéèyàn mọ̀ nǹkan téèyàn ń ṣe. Ṣóbò ya 65, òbò tó ti gbẹ, òbò tí ò sí nǹkan kan nú ẹ̀ mọ̀, òbò jákujàku, ṣé ìyẹn ló fẹ́ máa ló ń dùn mọ́?
For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.